Ẹ káàárọ̀ o, ọ̀dẹ̀ òdòbí, ẹ káalẹ́, etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́, àwa láà máa wá, ẹ̀yin náà láò máa bá o. Gbogbo ọmọ Yorùbá, lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, ìyẹn ní National Park, tí ẹ ò bá gbàgbé, tí àwọn agbésùmọ̀mí wọbẹ̀ tí wọ́n pa àwọn èèyàn lọ. Ó ti wá ṣẹlẹ̀ báyìí o. Gómìnà Ọ̀yọ́ State ó ti jáde, ó ti sọ̀rọ̀. Ìyẹn Governor Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà o. Bàbá Ṣèyí, lórúkọ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, I appreciate yín fún pé ẹ lajúlẹ̀ tí ẹ sì jẹ́ kí àwọn agbésùmọ̀mí ó máa pa wá lórílẹ̀‐èdè wa, pàápàá jùlọ ní orí ilẹ̀ wa. We appreciate you. Keep it up. Ṣé ẹ wá rí, a dẹ̀ lè rí Governor Ṣèyí Mákindé bá wí bí kò ṣe àwa Yorùbá ni. Pàápàá jùlọ, a tún lè rí Governor Ṣèyí Mákindé bá wí. Nítorí ká nígbà tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ká nígbà tó ti ń ké tó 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 wípé ẹ wo, ẹ jẹ́ á lé agbésùmọ̀mí pa lórílẹ̀‐èdè wa, ẹ jẹ́ á kọ̀ wọ́n, a ò fẹ́ wọn lórílẹ̀‐èdè wa. Ká ní a ti tẹ̀lé, ìbá ṣe pé bóyá wá tẹ̀lé dáadáa tá a support olóyè Sunday Igboho ṣá, ó wá ṣeé ṣe, bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kí agbésùmọ̀mí má wàá lágbára tó yìí lórílẹ̀ wa. Ó ṣeé ṣe gedegbe kí agbésùmọ̀mí má láǹfààní àti wọlé wa. Kódà ó ṣeé ṣe kó jẹ́ pé owó tí gómìnà Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó padà wá ná yìí lórí insecurity, ó ṣeé ṣe kẹ́ ẹ má ná tó tó yára. Tó bá jẹ́ báwa ṣe ń pariwo lórí ètò ààbò tó mẹ́hẹ nílùú tẹ́ ń support wa ni, ó ṣeé ṣe ká má bára wa bí tá a bára wa. Lóòótọ́, a lè dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé pé ó jáde, ó ṣe ìwọ̀nba tágbára ẹ̀ ká lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà. Ṣùgbọ́n ṣé ká sọ pé ẹ̀pa ò bóró mọ́ ni? Ṣé ká sọ pé it's too late? Bẹ́ẹ̀ lolóyìnbó a máa sọ̀rọ̀ wá ní prevention is better than cure. Ìyẹn tó o bá tètè lahùn, ìyẹn tó o bá tètè wá ojútùú sí i, kò ṣe ìgbà míì prevention míì máa ń bọ́ sí late tí o ò bá tètè gbé ìgbésẹ̀. Irú ẹ̀ ní ti gómìnà Ṣèyí Mákindé. Irú ẹ̀ ní ti gómìnà Ṣèyí Mákindé yìí, nítorí lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, gbogbo tí bàbá ṣẹ̀ṣẹ̀ wá gbówó lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe yìí, a fẹ́ lè sọ pé kò bá mọ́. Ṣùgbọ́n ẹ ṣe wọn bá ti yín ná. Ẹ wá wò ó, Gómìnà Ṣèyí Mákindé bá gbogbo àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, ìyè àwọn aṣọ́gbó ìdílé wọn, Gómìnà Ṣèyí Mákindé bá wọn nípàdé general meeting lápapọ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn lórí gbogbo àwọn èèyàn tí wọ́n pa yẹn ni àwọn aṣọ́gbó. Bí bàbá ṣe ń sọ̀rọ̀ nìyẹn o. Ní orúkọ àwọn government, a máa fún yín ní ₦500,000. Ó yà yín lẹ́nu. ₦500,000 each each. Ẹ ṣe gbèsà fún gómìnà Ṣèyí Mákindé. Bàbá kò bá mọ́. Ṣé 500,000 yẹn ó fẹ́ dá ẹ̀mí wọn padà ni? Wọ́n ní káwọn family send the representative tó máa gba 500 yẹn by Monday. Owó máa jáde so that àwọn ẹbí tó filẹ̀ wọn ní feel bad. Ẹ jọ, mélòó mélòó àwọn tó ti pa tí wọn ò lórúkọ? Ṣé ẹ fẹ́ lọ máa tọ̀ àwọn family yẹn lọ máa fún wọn 500 ni? Ìbéèrè mi nìyí o, Bàbá Ṣèyí Mákindé. Àbí ká tún sọ pé mélòó mélòó àwọn tó máa ṣì tún pa? Ṣé ẹ fẹ́ lọ máa tọ̀ àwọn family yẹn náà lọ kẹ́ ẹ máa fún wọn ní 500,000? Àbá à ń sọ pé kẹ́ ẹ jẹ́ ká do the needful, ẹ jẹ́ ká ṣe nǹkan tó kàn. Gbogbo owó tẹ̀ kàn pín yóò bá mọ́, kò lè jẹ́ kankan mọ́, nítorí wípé kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Àwọn ìdílé tọ́wọ́ tí èèyàn wọn kú yẹn, tẹ wá pè tẹ́ ẹ fún wọn 500, Ẹ jọ, àwọn tó ti ṣẹlẹ̀ sí tí wọn ò lórúkọ ńkọ́, tí wọn ò mọ̀ ńkọ́, tàbí àwọn tí ẹ kàn ti fetí gbọ́ lórí rédíò tàbí lórí amóhùnmáwòrán, ṣé ẹ fẹ́ tó àwọn ìdílé àwọn yẹn náà lọ kẹ́ máa fún wọn 500,000? Ṣèyí Mákindé tún wá sọ̀rọ̀, ó ní lára àwọn aṣọ́gbó tó pa yìí, èyí tó bá lọ́mọ nínú wọn tó sì ń lọ iléèwé, òun máa bọ́wọ́ lùwé, ọ̀fẹ́ ni ilé ẹ̀kọ́ gbogbo àwọn ọmọ yẹn, ọ̀fẹ́ ni ìyẹn fún àwọn èyí tó bá lọ́mọ nínú wọn. Wọn lọ́fẹ̀ẹ́ lẹ́ẹ̀kọ́ wọn o títí títí tó bá fi kàwé wọn débi tó wá kàwé wọn dé, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n bàbá, ìbéèrè mi rèé o, ṣó ojú ọgbẹ́ a lè dàbí ojú ara mọ́ ṣá? Bóyá ọmọ tó jẹ́ wípé ó ti lajú, ó ti tójú bọ́, ó ti gbọ́, tó mọ̀ pé agbésùmọ̀mí ló pa bàbá òun, torí pé agbésùmọ̀mí pa bàbá òun, ẹ wá appreciate àwọn pẹ̀lú scholarship. Ṣé pé àwọn kankan wà tẹ́ pé blessing kan wà tẹ́ pé kò kí ń freak èèyàn, á dàbí pé, ah, bíi pé bóyá wọ́n fi kíní replace ẹ̀mí bàbá òun ni. Gómìnà Ṣèyí Mákindé, ẹ jẹ́ ká do the needful. Gómìnà Ṣèyí Mákindé tún wá ṣe ìlérí fún àwọn nọ́ka. Ó ní ṣe rí ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ yìí, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìjọba ti ní ti ń lọ́kàn, ìjọba ti wà pẹ̀lú yín nípa ètò ààbò, nípa ètò ààbò. Bàbá Ṣèyí Mákindé, ẹ jọ, ẹ wo, ẹ bá wa free Olóyè Sunday Igboho ṣá. Àní kẹ́ ẹ pawọ́ pọ̀ kẹ́ ẹ free èèyàn. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ máa tọ́ lọ? Ẹ wo, ẹja ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa lọ. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní bàbá wa Olóyè Sunday Igboho ṣá, kọ́lọ́run lọ́ra ẹ̀mí yín. Bẹ́ẹ̀ ni ojú yá túbọ̀ túbọ̀ witness new Oòduà Nation tó ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ gbàtàdíṣẹ́ eléyìí. Ó ní bóyá tó bá ṣeé ṣe o, tí àwọn ìjọba bá padà fulfill ìlérí wọn ṣá, pàápàá jùlọ scholarship nìkan ni àwọn olóṣèlú máa ń sọ̀rọ̀ pẹ̀ personally. Síbẹ̀ náà, àwọn ò gbà wọ́n gbọ́ o. Ẹ̀gbọ́n tí eléyìí sọ, ó ní, "I do hope Makinde will continue to do the needful." That is it. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́, needful. He has betrayed his people. Does the governor have to wait? Abi why not arm the security to go after the agbésùmọ̀mí? Èyí eléyìí, ẹ bá wa ṣí bàbá wa Olóyè Sunday Igboho ṣàsílẹ̀. Gbogbo wa la ti rójú kínní yìí wípé orúkọ Olóyè Sunday Igboho ṣá àti ìwàláàyè wọn ní ilẹ̀ Yorùbá lásán kò ní fún agbésùmọ̀mí láàyè láti ṣe anything. Kí wá ló dé tá a wá fi pamọ́ sẹ́yìn òdì, tá à ń fìyà jẹ àwọn ará ìlú? Tó a ò rí jù báyìí lọ nítorí a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu atẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó yọ̀ pé Yorùbá Nation is the only solution la fi kì í pé ó dàbọ̀.